That is the only solution. It's not that maybe it's the best. It's the only solution out of this kidnapping contraction that we are finding ourselves. Secretary àwọn Afẹ́nifẹ́re, look at that young guy, is a mess now with 100 million request before they can release him.
A tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Àwa dúpẹ́ fún the secretary of the Yorùbá Nation Christian Association tó ń pè ní YONCAN. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti máa gbọ́ YONCAN, ẹ ti máa rí wọn lórí Zoom live lélẹ́yìn direct ní ọ̀dọ̀ bàbá wa Alànà ní àti ní ká fi pàdé sí kí a lè láǹfààní láti rí wọn. Kọ́ ẹ rí pé àwọn ṣe Buhari tàn wá tí ó wọ mask, confam ni wọ́n. Ẹ bá gbogbo àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, bàbá wa, ẹ bá wa dárúkọ yín náà.
Ẹ ṣé, Pastor Iyo Agboola, láti YONCA, Yorùbá Nation Christian Association, by the grace of God, the first Secretary General of YONCA. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ohun tó ń ṣe fún wa. Yorùbá Nation, no going back. That is our national quest. That is our national goal. That is the only solution. It's not that maybe it's the best. It's the only solution out of this kidnapping contraction that we are finding ourselves. It is our inalienable right. It is our right. It's not negotiable. So no going back. Àwa ń bẹ gbogbo ọmọ Yorùbá pátápátá, in regardless of our belief, to rise up, to speak up and fight for our right. The Yoruba land is already being invaded, being occupied by this enemy. Ẹ̀rí lè tún lọ ọmọ secretary àwọn Afẹ́nifẹ́re. Look at that young guy, is a mess now with 100 million request before they can release him.
Nigerians, help me. Your 100,000, 50,000, 1 million will go a long way to save my life. My name is Prince Enola Ojajuni. My name is Prince Enola Ojajuni. God bless you. Ajeromu, please help me to spread this video.
And it's still unfortunate that even the Afenifere could not come up with a right something now to make sure that this guy is being rescued. You can all gbogbo wa la rí bọ́n ṣe ń fi ìbọn threat ẹ̀ that if this money is not provided, his life may gone for it. So a fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá, we are in danger. The Yorùbá land is bleeding on every daily basis. So ẹ jọ̀ọ́, the only solution is Yorùbá Nation, and Ọlọ́run Olódùmarè á gbà fún wa. Already we are the victors. The battle was won. Ọlọ́run ti gbà fún wa. We just need to go and then take over what God has done. So because àwa ní ìṣẹ́gun ní tiwa, torí pé Ọlọ́run ti ó ti àlàyé ti wà ń bẹ̀. So ojú òní tiwa, a rọ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Then má jẹ́ ká gbàgbé, the final Yorùbá Nation rally is at the corner, is at the door, which is going to lead us to our divine declaration. So no going back. Gbogbo wa la gbọ́dọ̀ dìde. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Kò fún wa lẹ́mìí ìbẹ̀rù, is our right. So àbẹ̀wò lóko nílé lájò kí gbogbo wa ká gbárùkù, ká support àwọn bàbá Prof Banji Akíntóyè, Chief Sunday Adéyẹmọ Ìgbòho and all the leaders like Architect Akínọlájọ, bàbá wa Adéṣọ̀kan and our able Yorùbá Nation media. Bàbá Kóìkì, iléeṣẹ́ yìí ò ní jóná, àṣeyè lẹ máa ṣe, ojú ò ní tì yín. We appreciate you for your courage since the day tẹ́ ẹ ti gbẹ́sẹ̀ lé ohun ìtùlẹ̀ ẹ̀ wẹ̀yìn, ojú ò ní tì yín, ẹ̀ compromise, ojú ò ní tì yín. And all of us, we must not look back. We must not, because of this immediate nǹkan tá a fẹ́ jẹ lénìí, ká bọjọ́ ọ̀la wa jẹ́. Àwọn kan ti ṣe sẹ́yìn, nothing they can show for it. So àwa náà ṣe jọ, ẹ jẹ́ ká ronú pìwàdà, ká tẹ̀síwájú, ká gba orílẹ̀-èdè wa. Thank you. Gbogbo ọmọ Yorùbá níbi gbogbo tẹ́ wà, ẹ kórè òkú délé, ojú ò ní tì yín. Àṣàyè lalákàn ń ṣepo, ẹ ṣàṣeyẹ o. Arọ̀ yín, ẹ jọ̀ọ́, ojú ò ní tì wá o. And all of us tá a ti ń náwó náírà tẹ́lẹ̀, ẹ má jẹ́ ká wá discourage.
A ṣẹ̀ dé ìpele ńsìn tá a ti fẹ́ wọnú òmìnira wa ni. So ẹ jọ̀ọ́, gbogbo ìrúbọ tá a ti ṣe sẹ́yìn, anáwó ọgbàyàn kan, ẹ jẹ́ ká rí as one of the sacrifice láti dé ilẹ̀ ìlérí wa. So only thing now is to look for the right source and support this movement. God bless you. Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí, Pastor Iwa Agboola, YORNCA, peace for Yorùbá nation. YORNCA, Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ilẹ̀ Yorùbá, òun ni agbára wa. No going back.
Gbogbo ẹ̀yin tó kù náà tí ẹ ṣe ń fì sẹ́yìn, ní ti Christian, ní Muslim, ní ti oníṣẹ̀ṣe wa, ẹ jẹ́ ká sowọ́ papọ̀ pẹ̀lú bàbá wa Professor Akintoye, bàbá wa Chief Sunday Igboho, George Akínọlá, YSDM àti gbogbo ọmọ Yorùbá kí a lè jọ délẹ̀ lérí, torí pé kí ni confam àmàdélẹ̀ lérí o. Gowon was 32 years old nígbà tó lead Nàìjíríà. Àwa náà ti tó gbogbo wa láti lead ara wa wọnú Yorùbá nation country, inshallah, láṣẹ Èdùmàrè, lórúkọ Jésù Kristi.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.